Ọmọ Ṣọláńkẹ́ o, Eliana Súnmisọ́lá gbéra nílùú òdìdí ọdún ẹ̀ lóde. Ọmọ olówó òdùrú o, ọmọ àjífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Òun ní tètè kú lágbára Ọlọ́run ọba. Àṣẹ ìṣàmọ́dún ọdún ire. Ridwan àti Jennifer ló ní máa sọ wípé orí mi ló fún mi lọ́mọ rẹ̀, ìṣẹ̀dá mi ló fún mi lọ́mọ rẹ̀. Ọmọ mi máyọ̀ kú ni mò ń bẹ̀bẹ̀ o. Kó dàgbà kó dògbó ṣá mò ń bẹ̀bẹ̀ o. Orí mi ló fún mi lọ́mọ rẹ̀. Eliana okú ọdún o. Súnmisọ́lá tí wọ́n kú ọdún ó sì kú ẹ̀ ṣe yẹ. Ọmọ Ṣọláńkẹ́ o. Ọmọ Jennifer, ọmọ Jennifer, mọ́ gbọ́n wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Ikú ò wá níjọba lọ́wọ́ àwa ni. Ó jòjò níṣòwò báyìí kó má lè nàjà kókókó lára ọ̀tá lé. Mo pé kókókó lára rẹ̀ ó sì má lè nílé ayé. Orí bí tí ẹ bá ń dá mo ní ọmọ mi kan. Àwọn òbí rẹ̀ ló gbé mi dé gbàgede. Wọ́n parí ìdùnnú ọmọ ni ọ́. Ọmọ kan bí wọ́n mi ìyàn ọmọ tó jẹ gbẹgbẹ̀rún ọmọ lọ ni. Wọ́n pé Eliana, Eliana, Eliana ti lé lọ́dún sí lónìí o. Wọ́n wá pọ̀ rọ́gbó lóní ọgbọ́n. Òbí lóní òbí kú dànù.